Ọ̀sẹ̀ tó kàn nínú oṣù karùn-ún la wà yìí. Ẹ gbọ́, gbogbo ọkàn tó rí àdúrà yìí gbọ́. Ní ìwọ̀n pérése tó kù kí oṣù yìí parí, ní ìwọ̀n pérése tó kù kí oṣù yìí parí, lórúkọ Jésù Kristi yìí ti Násárẹ́tì, wọn ò ní gbòkú ọmọ ká ọmọ lé. Ní ìwọ̀n pérése tó kù kí oṣù yìí kó parí, ní orúkọ Jésù Kristi yìí ti Násárẹ́tì, ìbànújẹ́ ò ní wọnú ilé rẹ wá. Ní ìwọ̀n pérése tó kù kí oṣù yìí kó parí, lórúkọ Jésù Kristi yìí ti Násárẹ́tì, ayé ò ní fẹ́kún rẹ̀ ọ́ lẹ́kún. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, ẹ má jẹ́ ń parọ́ tàn yín, Nàìjíríà wà nínú ìbànújẹ́ àtọ̀fọ̀ ńlá lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan ò fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ipá àwọn olórí wa gan ò sí kíni o, kò ká mọ́. Bí wọ́n ṣe ń jí ìyàn gbé lọ́tún náà ń jí ìyàn gbé lọ́sì. Bí wọ́n bá ti gbé ọkọ lójú ìyàwó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé ìyàwó lójú ọkọ. Wọ́n á tiẹ̀ máa gbé ọmọ lójú àwọn òbí rẹ̀. Kódà wọ́n ń bá ìyàwó sùn lójú ọkọ. Bí plane crash ti ń ṣẹlẹ̀ lọ́tún, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́sì ní Nàìjíríà lónìí lónìí. Bí ènìyàn bá jáde láàárọ̀ tó bá padà wọlé lálẹ́, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹ gbọ́, ọkàn tó gbàgbọ́, lórúkọ Jésù Kristi yìí ti Násárẹ́tì, bó tilẹ̀ wù kó le tó lórílẹ̀‐èdè yìí, lórúkọ Jésù, ẹ̀mí rẹ ò ní bọ́ sí. Lórúkọ Jésù, ò ní kó sọ́wọ́. Ọkọ̀ tí ń kérò láyé tí ń já wọn lẹ̀ sájùlé ọ̀run, lórúkọ Jésù, ò ní bá wọn wọ̀ ọ́. Ọkọ̀ tí ń kérò lórí èpè ilẹ̀, èyí tí ń já wọn sínú àjàalẹ̀, lórúkọ Jésù, àtiwọ́ àtilé rẹ, ò ní bá wọn wọ̀ ọ́. Gbogbo ẹni tó gbọ́ àdúrà yìí pátápátá, lórúkọ Jésù, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀, ẹ̀mí rẹ ò ní bá oṣù yìí lọ, oṣù yìí ò ní gbé ẹ̀mí rẹ mì. Ó rí àánú Ọlọ́run gbà, ìlérí Ọlọ́run yóò ṣẹ láyé rẹ. Ilẹ̀kùn tó kankankan tí ò sí, àánú kò sí fún ọ kó sì tó parí. Ìlérí Ọlọ́run yóò ṣẹnu ayé rẹ. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Jésù Kristi alágbàwí wa, àmín.